Mi ò mọ nǹkan tí mo ṣe fún èmi àti ọmọ mi o. Kí Bukky Jesse kó má bàa já sí justice tí wọ́n á fẹ́. Bukky Jesse, irọ́ ló ń pa. Mi ì mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Bukky Jesse tó lọ sọ pé lórí burúkú lọmọ ẹ̀ ṣọ́ọ̀mù ẹ̀wọ́ mo wá fẹ́ ṣépè fún Bukky Jesse. Olórí burúkú tí kò ní, ó máa ṣòfò tọmọtọmọ. Òkú ọmọ mi máa fà á lẹ́sẹ̀. Ó ń gbógun tèmi àtàwọn ọmọ mi, àtọmọ ọmọ mi àti àwọn ọmọ mi.
Mohbad máa fà á lẹ́sẹ̀.
Bukky Jesse, ó bá ṣorí burúkú ní ẹjẹ bá mi sọ síta. Bukky Jesse ní èmi àtàwọn ọmọ mi lára, a ṣe nǹkan kan fún, kò mọ̀ wá lára. Òkú Mohbad máa pa Bukky Jesse o. Bí Bukky Jesse ṣe ń ṣe sí wa yìí tó ń gbógun sí wa, ọ̀nà ọmọ lórí burúkú náà, ọmọ ọ̀nà ọmọ ò ní láárí, kò ní nǹkan kan tí mo fẹ́ ṣe fọ́mọ ẹ̀, ṣùgbọ́n nǹkan fúnra rẹ̀, ó máa forí ara ẹ̀ gbé gbogbo wàhálà tó ń dá sílẹ̀ yìí. Bukky Jesse gangan ni kò wá justice fún Mohbad. Ọmọ Nàìjíríà, àwa ló ń bá fà á, àwa dẹ̀kọ́ ló yẹ kó máa bá fà á. Ó yẹ kí wọ́n pe ẹjọ́ ni o. Àwa kọ́ àti ready fún ẹjọ́. Mo ready o, mo ti ready torí mo ti fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti ní kí n go ahead. Ọlọ́run ni kì í ṣèyàn, torí ó ti sú mi, ó ti fún mi gbẹ èmi àtọmọ mi. Ọlọ́run gbọ́ ti bínú lórí ìtẹ́. Ọlọ́run ti bínú, ó ti bínú lórí Bukky Jesse torí nǹkan tó ń fojú mi rí. Àwòrán Ọlọ́run ni, àwòrán Ọlọ́run lèmi náà. Ọlọ́run sọ pé òun ti ń bínú lórí ọ̀rọ̀ ẹ̀ torí nǹkan tó ń ṣe fún wa. Ó ń ṣeṣẹ́ lòdì lórí ayé wa. Òun kọ́ ló dá wa, àwọn àtẹ̀kọ́ ló pa Mohbad. Ẹni tó
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi power tap náà. Kí ló dé ń fún.
Mohbad làwọn ọmọ mi kọ́ ló pa Mohbad. Èmi dẹ̀ kọ́ mo pa ọmọ mi ní ilé pọ́ ọmọ mi. Bukky Jesse ń fi ọmọ mi yọ̀ mí nítorí pé kò lọ́mọ tó ní láárí. Bukky Jesse ń fi ọmọ mi yọ̀ mí torí Bukky Jesse ò ní ọ̀run, kò tún ní ayé. Bukky Jesse ti pòfo láyé, ó tún ti pòfo lọ́run. Bukky Jesse ó ti pòfo láyé, ó ti pòfo lọ́run. Bukky Jesse ti ṣèṣe, ó ti ṣiṣẹ́ níwájú àwọn àgbààgbà ayé àtàwọn àgbààgbà ọ̀run lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad sì máa fà lẹ́sẹ̀ lọ. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fún ọmọ ọmọ mi. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí. Ọmọ Bukky Jesse ó ní justice of Mohbad. Ṣé justice of Mohbad ló wá? Òun àti Jòsí wọ́n fọwọ́sowọ́pọ̀ fẹ́ fún èmi àtàwọn ọmọ mi gbẹ. Ọmọ tí Ọlọ́run ti kò lè mi lọ́wọ́ kú. Wọn ò ṣe mí lóore, ìkà kan tún ṣe mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Mi mọ́kàn tí mo ṣe fún Bukky Jesse. Àwọn akọ́lọ́pàá Mohbad o, mọ́ òmí kọ́ ló pa kóògùn pàṣẹ. Nǹkan tó bá fẹ́ ṣe kọ́ ṣe kọ́ bọ́ síta. Orí ò gbọ́dọ̀ fọ́ mi, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dùn mí. Bukky Jesse, ó máa ṣorí burúkú ni o. Bukky Jesse, wọ́n ti ní òfò lóní pé o ti pàdánù apá ni ẹ. Wọ́n sọ fún mi pé ẹni ègbé ni ẹ. Wọ́n ní sìran tìrún ẹni, ṣùgbọ́n mi ìgbọ́mọ ẹlẹ́jọ́ tó wọ́n sọ pé kò sérè fún ẹ láyé, bẹ́ẹ̀ ni kò sérè fún ẹ lọ́run. Wọn kò parun ni. Ẹni ègbé ni ẹ, ó jẹ́ máa ṣègbé ni. Bó ṣe lè wù kẹ́ pọ̀ tó, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n borí àwọn ọmọ Egypt. Egypt ní ẹ orí ogun mi, ogun Egypt ní ogun ẹ̀mí mi náà mọ̀. Bí àwọn ọmọ Fáráò ṣe borí, bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe borí àwọn ọmọ Fáráò ni mo ṣe máa borí ẹ, Bukky Jesse. Bẹ́ẹ̀ pé hundreds, kẹ́ pé millions, kẹ́ pé billion, èmi Abọ́sẹ̀dé, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, tí mi ò jẹ́ gbì, tí mi ò jẹ́ ní kúgbì, Bukky Jesse, ọmọ mi máa fà ẹ́ lẹ́sẹ̀ lọ́sọ̀rùn.
Àmín. Jésù.
Tó bá tún ní èmi àtàwọn ọmọ mi lára, tó bá tún bọ́ síta tó ṣépè fún ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ọmọ ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ìyàwó ọmọ mi, lágbára Ọlọ́run, irú òwò ọmọlúàbí tí mo wà yìí, tí mi ò ní nǹkan kan mí mọ́ Ọlọ́run, tí mi lọlé aláwọ̀, tí mi ò lọlé oníṣègùn, tí mo lọ sọ́dọ̀ pásítọ̀ èké, tó jẹ́ pé orúkọ Ọlọ́run ni mò ń pè ní wákàtí wákàtí tá a wà yìí, lọ́lá àwọn mùsùlùmí tó ń gbàwẹ̀ yìí, lọ́lá àwọn àfáà ńláńláńlá, Bukky Jesse, lágbára Ọlọ́run, Emmanuel máa fà ẹ́ lọ sókè, ó máa fà ọ́ náà lẹ́sẹ̀.
Kí Mohbad tiẹ̀ bá wa mú kó kó mọ́ lórí.
Tó bá tún bọ́ síta tó ṣépè fún mi, ṣé o mọ̀ mí rí ni? Ṣé o mọ̀ ìran mi rí ni? Ṣé mo ṣẹ̀ ẹ́ rí ni? Ṣé o rí mi rí ni? Kí ni mo ṣe fún ẹ? Kí lọmọ mi ṣe fún ẹ? Kí lọmọ ọmọ mi ṣe fún ẹ? Kí ni ìyàwó ọmọ mi ṣe fún ẹ? Bukky Jesse, nítorí pé ò níran, wọn náà mú ègbé ni ẹ, wípé ò níran, wọn lábẹ́rẹ́ wèrè náà fún ẹ ló ṣe ń ṣe bí wèrè. Má ṣe wèrè kó má bàa dìdìgbò lúgi lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ ìyàwó ọmọ mi. Ó máa dìdìgbò lúgi, ó máa já ọjà. Kí ni mo ṣe fún ẹ, Bukky Jesse? Ọlọ́run ti ṣetán láti gbé ìta ìdájọ́ sókè lórí ayé ẹ. Ìṣẹ̀dá tó dá ẹ̀mí àti ẹ ti ṣetán láti gbèjà mi jà. Òkú Mohbad ti ṣetán láti gbèjà mi jà. Àdàbí tó bá ṣe é pé bó ṣe yẹ kẹ́ ṣe tó lẹ ṣe ń tó yìí. Bukky Jesse, ó ti jẹ́wọ́ o. Ìwọ ni òkú Mohbad tó ń jẹ yẹn o. Owó tó ń gbà tó ń rí yẹn, ó ti jẹ́ ìwọ. Ó máa bí ẹ léèrè. Ìhòòhò tí mo fi bí ọmọ mi máa bí ẹ léèrè. Ẹ̀jẹ̀ tílẹ̀ ti gba ẹ̀jẹ̀ tó ti mo bí, ó máa bí ẹ. Ẹ̀jẹ̀ ti gbomi ara mi, ó ti gba ẹ̀jẹ̀ mi, ó máa bí ẹ léèrè.
Òkú mi bá tó kọ́kọ́ sin, ó máa ṣèdájọ́ ẹ̀. Òkú tí ẹ̀ kọ́ lọ sin, tó kọ́kọ́ lọ gbé sin, tí ó sì wà láàyè, ó máa ṣèdájọ́ ẹ̀, Bukky Jesse, torí ó fún mi gbẹ. Àwọn ọ̀run mọ̀ pé ó fún mi gbẹ, àwọn ayé mọ̀ pé ó fún mi gbẹ, ṣùgbọ́n ẹlẹ́dàá tó dá ayé àti ọ̀run, tó dá ènìyàn láwòrán rẹ̀, ó máa ṣe ìdájọ́ ẹ̀ lórí ilẹ̀. Àfi tó bá rí lórí ilẹ̀ mọ́ o, àfi tó bá momi mọ́, àfi tó bá rí ìmọ́lẹ̀ mọ́, àfi tó bá rí òkùnkùn mọ́ lọ́lọ́run mi ò ní ṣe ìdájọ́ ẹ. Kí ni mo ṣe fún ẹ? Kí lọmọ mi ṣe fún ẹ? Kí ni ìyàwó ọmọ mi ṣe fún ọmọ ọmọ mi? Bukky Jesse, wọ́n ní òníran, wọ́n ní ẹranko ní ẹ tó ń gbé láàrin àwọn èèyàn. Èmi náà mọ̀, Ọlọ́run kọ́ fáwọn ẹ̀pẹ́ ẹranko ní ẹ. Bukky Jesse, ó máa ṣègbè ní o. Tó bá tún bọ́ síta tó ṣépè fún mi, tó mọ̀ mí rí, tó bọ́ síta tó ṣépè fún ìyàwó ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ọmọ mi àtọmọ ọmọ mi, Bukky Jesse, ó máa ṣègbè. Jọ̀ṣẹ́ olórí burúkú, ìwọ́n lajú ẹ lẹ̀, wọ́n ba ògùn ayé ẹ jẹ́, ògùn ẹ ń wọ mi lójú ẹ̀mí ẹ láì ṣe ayé àwọn ọmọ mi. Ayé àwọn ọmọ mi ò lè bàjẹ́. Ìtẹ́ ẹ lè ṣẹlẹ̀ ti ṣe yẹn o, kò sí kan tẹ́ tún fẹ́ ṣe fún mi mọ́.
Ẹ máa bá wa power tap o, Mama Sita.
Ọlọ́run olùgbèjà bàbá nítorí ti tèmi, èmi Abọ́sẹ̀dé lórúkọ ti tèmi o.
Fan Official.
Tó bá tún wá bọ́ síta torí ọmọ wù mí, tó bọ́ síta torí ìyá mi, tó bọ́ síta torí àwọn ọmọ mi, ìbùkún àbí àdúrà, Bukky Jesse, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ayọ̀ bá mi, Emmanuel máa fà ẹ lọ sọ́run, torí mi ò ṣẹ́.
Ẹ máa bá wa tẹ love.
Ó jẹ́ fìyà jẹ wá, ó jẹ́ ń lo agbára lórí wa, agbára ẹ máa dà sán.
Thank you. Délé Ọmọdé, thanks for the gift.
Gbogbo agbára tó lò, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ibi lórí mi, lórí àwọn ọmọ mi, gbogbo ẹni tó dìde ogun sí nítorí Mohbad yìí, torí ikú ẹ̀ yìí, ogun máa pa wọ́n.
Ẹ máa bá wa power tap, ẹ máa bá wa Àṣẹ.
Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ibi tẹ́ ti lọ kóra rí jọ, agbára kan lẹ́ ń lò ní, agbára òkùnkùn kan ní, ìmọ́lẹ̀ kan lẹ́ ń lò ní, ènìyàn kan ló ń bá yín ṣe ní tẹ́ fi fún ogun mímì àtàwọn ọmọ mi. Gbogbo àwọn tẹ́ kóra yín sábẹ́ tẹ́ fi fún ogun mímì àtàwọn ọmọ mi, Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lé yín. Ẹ fi ọwọ́ líle mú mi, ìdájọ́ Ọlọ́run gbígbóná máa mú ọwọ́ yín, ó máa mú yín, ó máa mú ọkàn yín, ó máa mú ayé yín. Ẹ fi ayé mi sílẹ̀, mi àtàwọn ọmọ mi. Ẹ má dá sí justice of Mohbad mọ́. Ẹ fi àwọn olótìtọ́ olódodo, ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kí wọ́n ṣe justice of Mohbad. Má dá sí mọ́, Bukky Jesse. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Tinubu, ẹ gbà mí o, ẹ gbà mí o. Bàbá Tinubu, ẹ gbà mí. Mi ò mọ Bukky Jesse ni ó fẹ́ pè mí àtàwọn ọmọ mi, kò dẹ̀ lè pa mí, òun ló máa kú sí. Ẹ má fi ẹ̀mí yín dì.
A máa send ẹ̀ sí bàbá Tinubu lọ́la.
Bíbélì mi sọ fún mi pé, Ọlọ́run mi sọ fún mi pé tó ṣẹ̀dá mi, tó rán mi wá sí láyé, ó náà máa fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí mi.
Bí àìṣe feel pain.
Bẹ́ẹ̀ ló sọ fún mi. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Bukky, bó ṣe máa lo gbogbo ìtókù ilé ayé ẹ̀ inú ìnira ló máa ti lo gbogbo gbèsè ayé ẹ̀.
Lọ́lá gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ gbà wọ̀ lọ́wọ́, ẹ̀yin àgbààgbà fà tẹ̀ dúró lórí òtítọ́ àti òdodo, kí Ọlọ́run tó pè yín kó bá mi ṣèdájọ́ Bukky Jesse. Ẹ̀yin màláìka tẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, ìtẹ̀mọ́ ìkọ̀kọ̀ mi àti gbangba mi, ó yẹ bá mi ṣe ìdájọ́ Bukky Jesse. Okú mo bá ti bá mi ṣe ìdájọ́ Bukky Jesse. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti rí o? Ṣe ti rí o? Ṣe ti rí o? Ẹ wò mí bá ṣe fún mi gbẹ́ o. Ẹ wò mí, kí ni mo ṣe fún wọn? Ní ìṣe ọkọ fún Bukky Jesse o. Mo sì ní ìyá mi, ìyá mi sì wà ń bẹ̀ o. Ọmọ kan tí mo tún ní, ọmọ tó máa ṣàánú mi, tó lọ sọ pé ó máa ṣàánú mi, wọ́n tún pa, wọ́n tún ọmọ mi. Gbogbo ó tẹ gbà lórí ikú ọmọ mi, ọ̀ràn, wàhálà, ìdààmú, ẹjọ́ òun lè máa fi wò gbàrọ̀ Ọlọ́run. Màmá, ẹ bá mi ṣe first notice síta. Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ọ? Kí ni mo mi ṣe fún ọ? Kọ́ lọ ṣe, kọ́ lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo ló bá fẹ́ ṣe, kọ́ lọ ṣe. Ọmọ tèmi ni, ọmọ tí ayọ̀ bá mi gbélé mi lọ́wọ́. Wọ́n sì wá bá mi mọ́júmọ́. Ọmọ mi wá bá mi mọ́júmọ́. Ọlọ́run máa jà, òun máa jà. Ó ní kó máa ṣe wèrè tó ń ṣe yẹn. Ó ní kí n fẹ́ sílẹ̀. Ìkà ò ní ayé, òtún ní ọ̀run. Ó wá gbà tó wọ́n ti parun tán, ó wá tí wọ́n fẹ́ pa àwọn ẹlòmíì run. Èmi ò lè parun. Wàá jìyà láyé àti jẹ lọ́run tẹ́mi àti ẹ̀ ò bá fojú kọra wa. Ṣùgbọ́n rántí o, ipe ẹsẹ̀ 6 lèmi àti ẹ̀, èmi àti ẹ̀ tún máa pàdé lọ́run. Tí a bá pàdé láyé, tó yẹ pé òun la fi ránṣẹ́ síra wa, ṣùgbọ́n èmi àti ẹ̀ máa pàdé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ ìkíámọ̀.
Pinky Pius.
Nǹkan tí mo bá ṣe fún ẹ, nǹkan tí mo wá rà nínú báyìí
Pinky Pius, kì í pé máa kó má lọ forí ẹ̀ gbèpè abiyamọ.
tó dá mi wálé ayé, ó dẹ̀ ní àwòrán ara ẹni.
Ìpele strong o.
Ọlọ́run kan sọ pé inú òun bàjẹ́ nítorí pé òun dẹ̀yàn láwòrán ara òun.
Òru ni mò ń play ẹ̀ o.
Irú ẹ̀ ní Bukky Jesse yìí. Ọlọ́run bínú sí ẹ, àwọn ọ̀run bínú sí ẹ, ogun ọ̀run bínú sí ẹ, àwọn ọ̀run sì bínú sí ẹ o.
Àmín Jésù.
Àwọn ọ̀run sì bínú sí ẹ, Bukky Jesse, nítorí pé òun àìṣubú èmi àtàwọn ọmọ mi, nítorí pé èmi àtọmọ mi àṣẹ, èmi àti àwọn ọmọ mi àmọ́ ẹ rí.
Àmín Jésù. Àmín Jésù.
Àwọn ogun ọ̀run, àwọn ọ̀run ti bínú sí ẹ. Ẹlẹ́dàá ìyá mi tó rán mi wá, tó dá ẹ̀jẹ̀ lé mi wá láyé, ó ti bínú sí ẹ. Ọlọ́run ìpè ìyá mi, ibo ló wà?
Ó ti bínú sí ẹ torí mi ìmọ̀ ẹ̀rí. Kí ló dé? Ó fi ọwọ́ ogun mú mi, mo fẹ́ ogun tó le, mo lọ fọkàn níbi tó ogun ti le, ìwọ tó wá fowó ogun mú mi láìṣẹ̀ láìrò ẹ. Ọlọ́run máa ṣèdájọ́ ẹ. Bukky Jesse, ó máa parun lójijì. Bó ṣe fẹ́ kí lèmi
Let's forget it. People are getting emotional.
Bó ṣe fẹ́ kí ìdílé mi parun, bó ṣe fẹ́ kórúkọ mi parun, ó máa parun, torí ó sọ pé wèrè ni ẹ, bá bẹ̀rẹ̀ wèrè náà fún ẹ. Ìwọ ta ló gúnyán fún ẹ? Ṣọlọ́run ló gúnyán fún ẹ ni? Èmi ò léèyàn kankan tèmi gbójúlé, Ọlọ́run ọba ni mo gbójúlé. Ògbèjà kẹrù òbòyìnjà, gbanigbani lọ́jọ́ ìṣòro. Òròbó Ọlọ́run ò rí mi, Ọlọ́run mọ̀ mí, ó dẹ̀ dá mi mọ̀. Kí ni mo ṣe fún ẹ? Ọlọ́run máa gbẹ̀san mi lára ẹ, ó máa gbẹ̀san Liam lára ẹ. Bọ́ síta, ẹ ṣépè fọmọ ẹ̀jẹ̀ tuntun, ọmọ tí ò nẹ́ṣẹ̀ lọ́rùn, ọmọ tí ò ṣẹ̀yìn. Ẹ̀yin tó yẹ pé ẹ ti gbé ṣù mí, èṣù yẹn náà lẹ máa parun sínú èṣù yẹn. Ìwọ tó gbé ṣù mí, èmi wá wà nírú ẹ, èmi ò sí nínú irú ẹ, èmi ò ṣe mọ ìgbé bíi sisi ẹ. Ṣùgbọ́n tó bá jáwọ́ lẹ́yìn mi, òkú Mohbad máa fà ẹ́ lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè. Tó bá jáwọ́ lẹ́yìn mi àtàwọn ọmọ mi àti ọmọ ọmọ mi, tó bá jáwọ́, òkú ọmọ mi ó máa ṣèdájọ́ ẹ, ó máa fà ẹ́ lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè. Lọ́lá àwọn mùsùlùmí tó ń gbàwẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́lá àwọn àáfà tí Ọlọ́run pè ní òtítọ́ àtòdodo, òkú ọmọ mi máa fà ẹ́ lẹ́sẹ̀ tó bá jáwọ́ lọ́rọ̀ mi. Ní ìgbógun sí ẹ o, mi ìdẹ̀ ní ẹ lára, ṣùgbọ́n jáwọ́ lọ́rọ̀ mi káwọn ogun ọ̀run má bẹ̀ kọ́ yìí sí, kọ́ má bàa bẹ ìjà, kọ́ má bá mi nù ẹ́ pàṣán. Kí ni mo ṣe fún ẹ? Ah ah, kí mo mọ̀ ẹ́ rí ni? Orí mi rí ni? Ò ń ṣe ìdájọ́ èmi alààyè.
Olòṣì ní.
Èmi tí Ọlọ́run fún alábàríkà.
Olòṣì ní.
Ó ṣe kò ṣe wá fún ọ.
Òun ló ń gbé ìyá ilé lọ́wọ́ ẹni kí ló ń wò ṣóun kan ló ń send recording sí ni.
Ṣé bó rí ẹ kó tó wá fún Àbọ̀ kan ló dé ní àti ẹ̀yìn. Ṣé bó rí ẹ kó tó wá fún mi?
Àló ló ṣì lè ní.
Nǹkan tó fìtì mi ló fún mi, nǹkan tó yẹ mí.
Ó di alẹ́ ọjọ́ wedding tí màá fẹ́ kòbókò lu tiẹ̀ ta.
Ṣé wọ́n lọ́lọ́run tó dá mi ni? Kí ló ṣe ẹ́? Mo wo, mo ò fẹ́ bá ẹ sọ ẹni sì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tó sọ pé wèrè ni ẹ́, abẹ́rẹ́ wèrè náà fún ẹ. Mo ṣe yẹ káwọn tó ní ẹ, àwọn tó ní ẹ náà tì ní ẹ, animal being ní ẹ, ẹranko ní ẹ, ṣàlàyé níwọ yìí. Ṣé èèyàn níwọ tọ́lọ̀ ń dá láwòrán rẹ̀? Òun á ṣe báyìí sẹ́ni tọ́lọ̀ ń dá láwòrán rẹ̀. Ha, Bukky Jesse, tó bá tún torí tèmi jáde.
Ṣé kò sáwọn èèyàn Manchester yẹn?
tó torí tèmi jáde, Tó torí tìlá mi Ṣe Ọlọ́run tó dá mi wá sílé ayé, tí ìyá mi ṣe ọlọ́kọ̀ mi wá sílé ayé, ọmọ mi máa fà ẹ́ lẹ́sẹ̀.
Ẹ jọ̀ọ́, mo need àwọn èèyàn ní Manchester. I just need like six people in Manchester.
Agbára Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa wo Bukky lélẹ̀?
Kí ni mo ṣe fún ẹ? Ó rìn ìpàdé mi rí ni, ó lálàá rí mi rí ni. Ah, Ọlọ́run tó pè ìyá mi, tó pè mí, ó máa ṣèdájọ́ ẹ̀. Ìpè líle tí Ọlọ́run fi pè ìyá mi, ó máa ṣèdájọ́ ẹ̀. Ikú gbọ́ná tí Mohbad kú, ó máa ṣèdájọ́ ẹ̀. Ṣé justice of Mohbad àbẹ́ ń kówó jẹ? Ẹ̀ ń tọ́ bàbá Mohbad, ẹ fẹ́ tán pa, ẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ dẹ̀ ti ba ayé ẹ̀jẹ̀, òun ò sí mọ̀ pé ẹ ti ba ayé òun jẹ́, ẹ ti ba ọjọ́ ọ̀la ẹ ti bàjẹ́. Bukky Jesse, tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀ mọ̀rú àbọ̀ tó máa bọ̀ wá báyìí. Bóyá dáadáa ló ṣe ni, bóyá burúkú ló ṣe, àbọ̀ tó o bá ti ṣe ó máa padà wá bá Agbára ẹ̀ ṣe Èdùmàrè.
Sister Ọmọlára Rabi, how you doing?
Àdàbí tó bá ṣe pé gbogbo nǹkan tó ń sọ òtítọ́ ló kù, ṣùgbọ́n tó yẹ pé gbogbo irọ́ tẹ̀ ń pa, tèmi kan fúnra mi mọ̀, tí Ọlọ́run kò mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹ máa lọ máa mú oríṣiríṣi irọ́ wá, ẹ máa lọ máa wé nǹkan oríṣiríṣi. Ṣé bí láyé ṣe rí náà lélẹ́yìí? Ẹ wá fẹ́ fi ayé hàn mí. Gbogbo ẹ tó náà fẹ́ fi ayé hàn mí, tẹ̀jẹ̀ fi ayé hàn mí tòótọ́, Ọlọ́run máa bá mi fi ọ̀run hàn yín. Gbogbo ẹ̀dá tó náà fẹ́ fi ayé hàn mí, tẹ̀jẹ̀ fi hàn mí tòótọ́, Ọlọ́run máa bá mi fọ̀run hàn yín.
Àmín Jésù.
Ẹ ti fi ayé hàn mí o, ṣùgbọ́n Ọlọ́run máa fi ọ̀run hàn yín.
Ah.
Láṣẹ Èdùmàrè, lọ́la inú kan, lọ́la inú ìfẹ́ tí mo ní sí ọmọ mi, lọ́la pé ọmọ yẹn gan ni alábàárò mi, lọ́la pé ọmọ yẹn gan ni olùgbèjà mi, lọ́la pé ọmọ yẹn gan ni ẹ̀rín mi àti ayọ̀ mi, lọ́la pé ọmọ yẹn gan ni ọjọ́ ọ̀la mi. Ẹ wá tún wá fún ogun mọ́ mi gbà tọmọ mi kú tán. Àwọn ọmọ tó yẹ kó tún, àwọn ọmọ tó yẹ kí n tún fi ṣe ìgbẹ́kẹ̀lé mi, ẹ tún wá ń gbógun sí wọn. Ah! Ẹ̀san máa ké, ẹ̀san líle. Ọlọ́run ẹ̀san o, jẹ́ kẹsàn ké. Wo bó ṣe ń ṣe mi àtọmọ àtọmọ ọmọ mi àtìyàwó ọmọ mi. Ọlọ́run, ibo lójú ẹ wà? Ibo lójú ẹ wà? Wo bó ṣe báyé jẹ́, ayé jẹ́ bàjẹ́ nítorí ọ̀rọ̀ Mohbad, ẹ̀jẹ̀ báyé jẹ́, ẹ̀jẹ̀ ń tó lọ sọ́run àpáàdì nítorí ọ̀rọ̀ ọmọ mi.
Ọmọ yẹn wà níbi ìsinmi, ẹ̀yin ò mọ̀. Ṣé torí pé wọ́n ti sìn? Ọmọ mi wà níbi ìfọkànbalẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ti sin ọmọ mi, ẹ wá ń ba ayé ara yín jẹ́, ẹ wá fẹ́ ba ayé ọ̀tá mi jẹ́. Ha! Ṣé bí Ọlọ́run ló fún mi, èmi ò pọ́lọ́n tèmi ní wèrè. Ẹ wá fún èmi àtàwọn ọmọ mi gbẹ, ẹ wá ṣe wá bí ó ṣe wù yín.
Èmi ò bá yín gbé lu òyìnbó.
Ọlọ́run ẹ̀san.
Tó bá yẹ mo wà lu òyìnbó, màá ti délé Bukky. Ẹ wò.
Inú lọ́wọ́ ló
Ṣe ti rí ìmí ìtúrè?
Ayé ẹ̀ ti bá.
Ẹ jẹ́ kó dọ̀là.
Òrí bọ̀ wá ọ̀rọ̀ ayé wá olórí burúkú yẹn. Ìgbà tí ọmọ mi wà láyé, wọ́n bí pẹ̀lú máa pọ̀pọ̀ yàrá ẹ̀rẹ̀ kó máa sọ ọ̀rọ̀ yẹn fọmọ mi. Màmá, nǹkan tí mo send, ẹ bá mi send ẹ̀ síta o, ẹ bá mi send ẹ̀ síta. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Liam. Bí Bukky Jesse, ó ní òun lòún rán tó wọ́n pa Mohbad kó lọ́ máa pàdúrà. Ó ti rán èèyàn tó fara pa Liam o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ti rí pé kòkòrò tó ń jà fún wa? Ṣé ẹ ti rí pé Bukky Jesse ló ṣe wá? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé àṣírí ti tú? Kí lóye tó fi ń gbógun sí wa? Ṣé ẹ ti rí pé òun ló ṣe wá? Ṣé ẹ ti rí? Ó ní kó tí wọ́n ó ní àwọn òun mọ̀ àwọn tó pa Promise bàbá Liam, ó náà máa pàdúrà, òun náà ló tún pé àwọn tó tún máa wá pa Liam. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má má ṣèkà, Ọlọ́run má ṣe ìdájọ́. Ẹ má ti dẹ́kẹ́ gbèjà mi. Ẹ̀yin abiyamọ ọ̀rọ̀, ẹ̀yin dà, ẹ̀yin abiyamọ ayé, ṣe ti gbọ́ o? Ṣe ti lọ́nà ọmọ àwọn tó pa òun náà tún máa gba Liam lọ́wọ́ wa kó tún máa pa. Nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi o. Ẹ bá mi sá síta, ẹjọ́ ẹgbẹ́ mi o. Òun ló wà tó máa sọ pé kí ọlọ́pàá wá gbọmọ lọ́wọ́ mi. Bukky Jesse ti rán àwọn àṣàṣì wá sí wa o, ipò kó wá pa wá o. Ọlọ́pàá wo ló máa gbọmọ lọ́wọ́ mi? Ló máa gbọmọ lọ́wọ́ ọlọ́pàá yẹn kó lọ pè síta. Ọlọ́pàá tó wá justice of Mohbad, tó jẹ́ pé ọmọ náà fẹ́ gbà.
Wọ́n ní kó má ṣe justice for Mohbad mọ́.
Ó ti rán àwọn àṣàṣì.
Ṣé dandan ni?
Ṣe wá o. Ẹ bá mi post ẹ̀ síta o. Bukky Jesse ti rán àwọn
Because at the end of the day,